Kí gbogbo àwọn ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Ẹ má ti ìka bọ̀ mí lẹ́nu, torí tẹ bá ní kí n sọ̀rọ̀, máa sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká gbọ́ bàbá wa yìí láti ìlú Ìbàdàn.
Mr. Saheed Ire, mo kí yín o, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o, a máa ju yín ṣe ẹ ní tóbi lẹ̀ mọ́lẹ̀ o, mo kí yín o. Mo ju fídíò Portable tí mo rí, àwọn kan ló send ẹ̀ sí mi, wá jù ó ní mo send sí yẹn. Ẹ dákun, mi mọ̀ tó wá dàbí ẹ má bínú. Portable ní ìdí kan kìlọ̀ fún Portable, tẹ́ bá mojú Portable, tẹ́ bá mọ bẹ́ẹ̀ ṣe lè kí Portable nínú. Àwọn fẹ́ràn rẹ̀ o, a dẹ̀ fẹ́ kí ayé rẹ̀ ó bàjẹ́, a dẹ̀ fẹ́ kó wálẹ̀, nítorí pé kò sẹ́ni tó máa nírú Portable tí ó ní káyé rẹ̀ bàjẹ́. Kò dẹ̀ sẹ́ a dẹ̀ lè nírú ẹ̀ láàbùrù ká ní kó wálẹ̀ láéláé. Ẹ dákun, tẹ́ bá mọ ojú rẹ̀ láti bá a sọ̀rọ̀, fídíò yẹn kó lọ yọ, ó tàbùkù Aláàfin, ó tàbùkù Ọ̀yọ́. Kò sọ́mọ Ọ̀yọ́ tàbí àràbàtàn Ọ̀yọ́ tó máa ríru fídíò yẹn tínú rẹ̀ máa dùn sí Portable.
My brother, ẹ dákun, ẹ bá mi dá padà. Kò ní bàjẹ́ fún yín, bàbá mi. Mo mọ̀ pé ìfẹ́ tí gbogbo yín ní sí mi náà lẹ fi ń lórí kálukú fi ń tag mi. Mo tẹ̀ ti gba fídíò Portable púpọ̀, àfi gbà pé bí èmi ni èmi lọmọ bàbá ẹ̀ àti ìyá ẹ̀ ni. Wọ́n á ní kí ló dé? Àmọ́ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà, bóyá lórí ipò tí mo wà lọ tó mo jẹ́ ọmọ yín, ẹ fẹ́ gbọ́rọ̀ látẹnu mi, màá sọ. Kò tàbùkù ìlú Ọ̀yọ́, kò dẹ̀ tàbùkù ọmọ Ọ̀yọ́ rárá, bó ti wulẹ̀ kó kéré kó mọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé béèyàn bá ṣe gbégbá ìran ṣe ń bá gbé ṣá? Ǹjẹ́ ẹ mọ̀ pé orúkọ tó bá sọ ará ilé ẹ làwọn ará àta máa bẹ pé? Òun ló dífá fún pé tó bá rìn kó wẹ̀yìn wò, tágbára bá ń bẹ lọ́wọ́ ẹ lé ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí Aláàfin Ọ̀yọ́ ṣe fẹ́ kí ẹ̀yìn wọn rí náà ṣe tó o. Bẹ́ẹ̀ ni bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe fẹ́ kí ẹ̀yìn wọn rí náà ṣe tó o. Bó bá ṣe fẹ̀yìn ẹlẹ̀ ló ṣe máa ba ìrẹ́ jẹ, kò sí nínú fọ́tò, my brother. Tí bàbá Aláàfin Ọ̀yọ́ ò bá rìn sẹ́sẹ̀ ìdọ̀tí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kò ní ta bá wọn. Kọ́lọ̀ bá wa forí jòkó ọ̀run. A gbọ́dọ̀ blame wọn, torí pé nǹkan téèyàn bá ń sọ fún òkú lẹ́yìn òkú, mi ìmọ̀ bóyá òun lọ́lọ́run fi ń ṣèdájọ́ ẹ̀. So ó gba kí n fi ọgbọ́n ṣe. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, mo kí yín. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, mo ṣe dánsákì. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́ pátápátá tí lè toko, gbogbo ọmọ Yorùbá pátápátá, mo kí yín o. Kẹ́mi ọlá ogun o, ojú kò ní tì yín. Ẹ lágbára òde Ọlọ́run, lágbára òde ayé, omi kò ní tẹ̀yìn wọ̀gbìn gbogbo wa lẹ́nu. Ìfẹ́ ló so wá pọ̀ tá fi ráyè sọ̀rọ̀ ilé ni. Ká tiẹ̀ gbà pé ìdíṣẹ́ tèmi lèmi wà, àmọ́ nínú ọ̀rọ̀ náà láti máa sọ̀rọ̀, ara content náà ni. Gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń sọ pé content là ń ṣe wẹ́, ara content náà ni. Ṣe rí tí bàbá wa bá dúró sẹ́gbẹ́ Jẹ́gẹ́dẹ́ wọn, bàbá ti lọ́mọ tó dàgbà. Bí mo ṣe wò tí n bá díjú, bàbá máa lọ́mọ tó jù mí. Tí bàbá bá ní ọmọ 40 years, 40, 42, 3 years, bàbá lójú ẹgbẹ́ mi, bàbá dẹ̀ ti lọ́mọ tó jù mí. Bẹ́ẹ̀ ni awù ìlú Ọ̀yọ́ kọ́ ló fi dámì ta bàbá wa Aláàfin Ọ̀yọ́ lọ́rẹ. Tó bá jẹ́ pé ìlú Ọ̀yọ́ ló fi wọ́n ló fi dámì ta bàbá lọ́rẹ ni, fine, ẹ̀rọ ọ̀rọ̀ sọ̀bọ̀ dá mi. Àmọ́ ìlú Ọ̀yọ́, bàbá Aláàfin Ọ̀yọ́, àwọn nǹkan tó ṣe fún ìlú Ọ̀yọ́ gan tí ò mú inú ìlú Ọ̀yọ́ dùn wà, kò kọ̀ gba ẹnu mi láti sọ ni, bọ̀ ó yé gbogbo yín dáadáa. Àìmọye oyè tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ yẹ kó fún ìlú Ọ̀yọ́ tó yẹ pé ìta ni wọ́n gbé lọ. Ìta ni bàbá gbé lọ. Ẹni tí ò dẹ̀ yẹ lóye, ẹni tí ò yẹ lóyè ni bàbá lọ ń fún lóyè yẹn. Ṣé láti gbé ilẹ̀ Yorùbá ga ni àbí láti dà nǹkan rú? Ìyà yẹn bẹ nínú nǹkan tó ń jẹ Yorùbá lénìí. Tó bá yẹ pé ẹ fẹ́ ká wọnú ìtàn lọ, téèyàn kankan nínú wọn, anybody bá dẹ̀ tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa sọ̀rọ̀ bọ̀. Mo sì kọ́kọ́ ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ bọ̀, mo mọ̀ pa yé gbogbo yín pátápátá. Ẹni tó bá yẹ lóyè là ń fún. Kì í ṣe torí owó lèèyàn ṣe ń ṣe gbogbo nǹkan. Ọlá tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ní lánàá dà? Owó tí bàbá Aláàfin Ọ̀yọ́ ní lánàá dà? Àṣẹ tí bàbá Aláàfin Ọ̀yọ́ ní lánàá dà báyìí? Ṣé bàbá Aláàfin Ọ̀yọ́ lè pàṣẹ mọ́ báyìí ni? Wọ́n ti di ẹni lẹ́lẹ̀, wọ́n ti di ẹni àná. Ìwọ tágbára ń bẹ lọ́wọ́ ẹ̀ lénìí, mi ní gbà ẹ́ lámọ̀ràn pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ tí kò ń bẹ lọ́wọ́ ẹ̀ lénìí, mi ní gbà ẹ́ lámọ̀ràn pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí tí n bá ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mò ń pọ́n ẹ léni tẹ́lẹ̀ báṣubàṣu, but ẹ̀yìn rẹ̀ ń dúró dè ọ́.
Ẹ̀yìn rẹ̀ ń dúró dè ọ́. Ẹ fẹ́ kí n sọ̀rọ̀ àbí? Ẹ mọ́ jẹ́ n sọ̀rọ̀. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi tí mo mú pamọ́, tí mo kọ̀ pé ó jẹ́ máa tọ́ṣẹ́ díẹ̀ díẹ̀, ọjọ́ ₦1 tó náírà, ọjọ́ tó bá yọ kó jókòó ara ẹ jẹ́. Òun ni mo ń fọ̀rọ̀ mi ṣe o. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi o. Àgàgà nílẹ̀ Yorùbá yìí, mo sì mọ 7 nínú 10. Bọ̀ mo dákẹ́ nì torí pé ọmọdé ni mí. Kí ni wọ́n ọmọ kékeré yìí mọ̀? Ọmọdé ni mí. Àmọ́ ìgbà míì wà tó yẹ pé tágbà náà bá ń gégi nígbó, ọmọdé tó bá wà lọ́ọ̀kan tó bá ní làákàyè yóò mọ ibi tó máa wó sí o. Kì í ṣe àwọn ọmọdé rádaràda, ọmọdé ìṣẹ́, ọmọdé ìṣẹ́ náà ló ń dàgbà yà. Àmọ́ kán tòlú, kán sìnlú, kán tìlú lẹ́yìn, kán túlù ṣe, mo mọ̀ fẹ́ràn ẹ̀ o. Àti kékeré mi mo ti láìkí ẹ̀. Mo fẹ́ràn kán tún nǹkan ṣe kí nǹkan má bàjẹ́. Mo fẹ́ràn kán parí ìjà ju kán dájà lẹ̀ lọ. Mo fẹ́ kàn kán tó nǹkan kó má dàrú. Ṣé rí ọ̀rọ̀ Portable ọmọ Lálọ́mí? Portable, dákun, jẹ́ fún ẹ lámẹ̀ràn kan. Tínú bá ń bí ọ lọ́wọ́, má sọ̀rọ̀. Portable ọmọ Lálọ́mí, ó rí fídíò mi. Tínú bá ń bí ọ lọ́wọ́, má sọ̀rọ̀, torí pé ẹ̀yin lòun ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Má wàá gbàgbé wípé ẹni tí iyì bá ń bẹ lára ẹ̀ ni ẹ̀tẹ́ máa ń wá kiri. Gbogbo ẹni bá ti jó lóríire láyé, ìṣubú máa ń tẹ̀lé wọn káàkiri ni o. Ìwọ ló ní fira rẹ lẹ̀, mọ́ jẹ́ kí ìṣubú ràgàbọ̀ ọ́, torí kò sẹ́ni tó máa ní ọmọ olóríire nídìílé. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ́ lògo ìdílé tiwa. Òun ló jẹ́ kí n máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mi ò dẹ̀ yànyàn jẹ rí, mi ò dẹ̀ fẹ́ràn yàn jẹ rárá, torí pé bẹ́ẹ̀ ni ṣe rí kọ́lọ̀ la ṣe rí. Orúkọ dẹ̀ ṣe pàtàkì. My brother, ó ti ní àwọn ìyàwó kan, jọra dúró pẹ̀lú wọn pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run bá fún ẹ, pẹ̀lú òye, kí ẹ̀mí tiẹ̀ náà lè gùn. Portable, torí tọ́lọ́run, mò ń bẹ̀ ẹ́, mò ń bẹ̀ ẹ́ ni. Ó dẹ̀ lè gbọ́ fídíò mi kó bú mi, kò ní mí nì. Àmọ́ ṣọ́gígùn kó má bàa gbabi tó gbà wá lọ. Wo díẹ̀ ní tagbára, ìwọ̀nba ní tòògùn. Ayé fẹ́lẹ́ ju bó ṣe lérò lọ. Ayé ṣe kí ni? Ayé fẹ́lẹ́ ju bó ṣe lérò lọ. Kò sí èèwọ̀ ńbẹ̀ téèyàn bá fẹ́ obìnrin tó wù ú. Kò sí èèwọ̀ ńbẹ̀ bó ṣe fẹ́ ìyàwó bàbá. Àmọ́ tó bá máa bá ìyàwó ẹ̀ wí, jẹ́ kó jẹ́ bòńkẹ́lẹ́, jẹ́ kó jẹ́ ẹ̀yìn. Má jẹ́ kí àwọn obìnrin máa rí wa gẹ́gẹ́ bí wèrè, gẹ́gẹ́ bí olórí burúkú. Má jẹ́ kí àwọn obìnrin máa rí àwa ọkùnrin gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n gbọ́dọ̀ bá ṣe. Ṣáà bá mi sùn kó gbowó rẹ. Ẹ má jẹ́ kí wọ́n máa rí wa bẹ́ẹ̀. Olóye lọ̀rọ̀ mi lè yé, àmọ́ Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ẹ àwa ọkùnrin tá a bá dẹ̀ gbóná, torí èmi tí mo sọ̀rọ̀ ẹ, mo gbóná o, mo gbóná bí ara bọ̀. Ìgbóná mi bá máa báyàwó mi wí, ẹ̀yin ni, kì í ṣe ojú gbangba, nítorí pé bí ìgbà téèyàn bá ń yẹ̀yẹ́ ara ẹ̀, tó bá ti ń lábìṣì ìyàwó ẹ̀ ní public, ó ń disgrace ara ẹni. Ṣóńdè ọmọ ìyá mi, bí ìgbà tó ń disgrace ara ẹ̀, nítorí pé ìwọ ló ní private part ẹ̀, títí ẹni ayé ti kà á mọ́ ẹ. Ẹ ìwọ̀nba bó bá ṣe ń ṣe ẹlẹ́yà káàkiri tó náà máa sọ pé ìyàwó lágbájá ni. Wọn ò ní wá ní sọ pé ìyàwó Aláàfin Ọ̀yọ́ mọ́ báyìí sí ohun tó bá ti rí nígboro, wá ní ìyàwó Portable ọmọ Lálọ́mí. Wọn á tún kà á mọ́ ex tiẹ̀ náà. Ẹ̀yin tẹ́ bí dámì ṣẹ́ráyé yín lóde, tẹ́ bá ń tọ́ ọmọ yín láti náwó, ẹ tọ́ ọmọ yín láti kó mọṣẹ́ ṣe. Ẹ má tọ́ ọmọ bọ́ ṣe ń ṣojú kòkòrò, torí pé ìgbẹ̀yìn ẹ̀ kì í da. Mo mọ́rọ̀ láfùláfù ni ò bọ̀, mo mọ̀ kó má yé yín dáadáa.
Ta ni ìyá Dami? Ta ni bàbá Dami? Ẹ béèrè, ǹjẹ́ ní èjì tí wọ́n fa Dami, tí Dami lọ fẹ́ Aláàfin, ṣé bàbá àti ìyá Dami wà láyé? Ṣé wọ́n wà láàyè? Kí ni èròǹgbà wọn tí Dami, Queen Dami, fi lọ fẹ́ Aláàfin ní èjì? Ẹ gbọ́ mi, I've always been in support of polygyny. Ọba Ifẹ̀ fẹ́ àwọn obìnrin arẹwà ọlọ́pọlọ pípé bíi mẹ́jọ pọ̀ lẹ́ẹ̀kan náà, ayé ò parẹ́. Ọba lè kó ìyàwó jọ, but factor tí mo fẹ́ ká consider ní èjì Dami, mi rò pé Dami ti pé 30. Tó bá ṣe pé 30 ní èjì tí Dami lọ fẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, kábíyèsí o, kọ́nà bá wa ṣàforíjì fún bàbá. Iwájú tó kọjú sí kó mọ́ bàjẹ́, ẹ̀yìn tán fi ilẹ̀ náà kó mọ́ bàjẹ́, kílùú Ọ̀yọ́ mọ̀ tú láéláé. Kọ́nà wà pẹ̀lú gbogbo ọmọ àti ẹbí bàbá Aláàfin. Mi ò jẹ́ rórí adéfín o, kábíyèsí o. Ní èjì tí Dami lọ fẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́. Kí ni èròǹgbà àwọn òbí Dami? Ṣọ́rọ̀ wípé bàbá sì máa lò bí another 50 years láyé ni, àbí wọ́n tiẹ̀ bá bàbá ṣírò another 30 years tí wọ́n ti wò wípé kí Dami tó di opó, at least á ti 50? Ṣé wọ́n rò wípé ọmọ tí Queen Dami bá bí fún Aláàfin of Ọ̀yọ́ ní àsìkò tí ó lọ fẹ́ bàbá yẹn, wípé Aláàfin á jèrè ọmọ yẹn, àbí Aláàfin á dúró tọ́jú àwọn ọmọ yẹn? Kí ló dé tí wọ́n lọ fi Dami ọmọ kékeré? Tó bá yẹ pé Dami ti wà níbi age of 40, 50, 60, àní wọ́n fẹ́ fi ooru ara mú ara wọn ni. Ọmọ kékeré tó jí ní ìgbésí ayé ẹ̀, ṣé àwọn bàbá àti ìyá Queen Dami gba nǹkan àná lọ́wọ́ Aláàfin? Ọ̀nà méjì ni. Tó bá jẹ́ wípé wọ́n gbà, tó bá jẹ́ wípé ojú kòkòrò ni Dami fi lọ fẹ́ Aláàfin of Ọ̀yọ́ tí àwọn òbí ẹ̀ ò fọwọ́ sí, then ẹ má bínú, ẹ̀yin òbí Dami, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi orí ọmọ yín bẹ̀ yín, ẹ ẹ̀ ní jẹ̀bi lórí ọmọ. Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ má bínú, ẹ ayé ọmọ ò ní mú yín jẹ̀bi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ jókòó lọ́jọ́ tí Dami délé tó ní Aláàfin Ọ̀yọ́ fẹ́ fẹ́ òun, tẹ́ ẹ pàtẹ́wọ́ tínú yín dùn, táwọn Ọ̀yọ́mèsì dẹ̀ wọnú ilé tí wọ́n wá dáná, tẹ́ ẹ dẹ̀ lọ́mọ yín lọlé ọkọ sà, bàbá àti ìyá Dami, ẹ má bínú, ẹ̀yin lẹ bá tọmọ ìjẹ́ láti ilẹ̀ o, ẹ̀yin lẹ kórí burúkú bá Dami láti ilẹ̀, ẹ̀yin gangan gangan lẹ ń jẹ́ kí Dami máa ṣẹ̀sín lọ́wọ́lọ́wọ́. Irú ọmọ bíi Dami pọ̀. Ah, mo máa nídìí náà o, kẹ́dẹ̀ tilẹ̀kùn èèyàn tẹ́ ẹ bá ti tan jẹ́ yẹn. Irú ọmọ bíi Dami pọ̀ káàkiri. Bàbá àti ìyá Dami, ọmọ ọdún mélòó ni Dami ti kúrò nílé tó ti ní boyfriend, tó ti ń pa owó tó ń mú wálé, tí ẹ rò wípé ẹ̀ ń jẹun ọmọ? Mi ì mọ̀ bóyá àwọn èèyàn mi ń bá mi fi ọgbọ́n orí bá mi lọ. Ọ̀jọ̀gbọ́n Austin Abimbola ó ní, "I don't blame the parent. The girl has been doing olosho work and the network her to the palace. The generation of ladies today are just." Ibi tí mò ń lọ nìyẹn. Ẹ ló ti ń ṣe olóṣó kó tó fẹ́ Aláàfin. Níbo ni àwọn òbí Dami wà nígbà tí Dami ń ṣolóṣó? Ọmọ ọdún mélòó ni Queen Dami ti ń ṣolóṣó? Tó bá jẹ́ lóòótọ́ lẹ sọ wípé ó ń ṣolóṣó, torí ohun tójú tèmi ò bá rí, mi ò mọ̀gbà tó ń ṣolóṣó. Mi ìdẹ̀ tí rẹni tó bọ́ síta báyìí tó sọ wípé òun mọ̀ nígbà tó ń ṣolóṣó. So ohun tójú èèyàn ò bá rí, kéèyàn má sọ. Ìdí tí kinní fi normal lójú ọ̀pọ̀lọpọ̀ yín, ṣé a mọ̀ wípé nígbà tí mò ń sọ̀rọ̀ nípa girl child lórí péèjì yìí náà, a rí nínú ẹ̀yin abímọmọ́ wò, a rí nínú ẹ̀yin tí Ọlọ́run máa bí nípa ọmọ tó fún yín tẹ́ ẹ̀ tọ́jú, tẹ́ ẹ̀ ń takò mí náà. Ibi tẹ́rù Ọlọ́run ti bà mí, mi ì nígbàgbọ́ wípé mo lè máa sọ̀rọ̀ nípa girl child pé ká tọ́jú ọmọ wa, wípé kí àwọn ọmọ wa má ṣe olóṣó, kárí parent tí ó ní láárí tó máa jèrè ọmọ kó takò mí. Dolapo Awotunde, I want to answer that question. You said, do you realize how powerful Alaafin of Oyo is, sha? There is nothing Alaafin wants in his lifetime that he will not get, either the parent likes it or not. Dolapo, Dapada. Dolapo Awotunde, do you realize how powerful Alaafin Oyo is, sha? There is nothing Alaafin wants in his lifetime that he will not get, either the parent likes it or not. Dolapo Awotunde, Dapada. Apologies to gbogbo ọmọ Aláàfin, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Aláàfin of Ọ̀yọ́.
Gbogbo ẹ̀yin ọmọ Aláàfin Ọ̀yọ́, ẹ dá padà. Mi ì mọ ọba náà ní ilẹ̀ Yorùbá yìí. Bí mi ṣe nífọ̀n tí mi lè kánná, tí mo jẹ́ tálákà tálákùúta, tí ò sówó lọ́wọ́ mi yìí, tí account mi tó ṣì ń kọ ₦10, ₦50 yìí, tí account balance mi ò ju ₦1,000 534 yìí, mi ì mọ ọba náà. Kábíyèsí o, bẹ̀rẹ̀ látòrí Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, títí dé orúkọ gbogbo àwọn lọ́balọ́ba tó máa ní ọmọ tèmi lòún fẹ́ fi ṣèyàwó, tí màá ní kò sáyè, ta nítorí pé òun jẹ́ ọba, òun fẹ́ já ọmọ mi gbà lọ́wọ́ mi. Mi ì tí mọ̀ ọba náà, mi ì tí mọ̀, mi ì tí mọ̀. Tó bá jẹ́ nígbà ayé àtijọ́ káwọn kọ́làjú tó dé, tán máa ní ọba ń gbé ẹsẹ̀ lé alá ọmọ, tán máa ní ọba gbẹ́sẹ̀ lé, ẹ lè sọ yẹn bọ̀. Ní ibi tójú làdé yìí, mi sì rí ọlọ́ba, kò tiẹ̀ sí láàrin àwọn ọba wa tó jẹ́ illiterate. Àwọn ọba wa tó ti ní doctorate degree, the least qualification tí ọba ní sìn ní ilẹ̀ Yorùbá is degree, BA. Ọ irú ọba mọ̀ bẹ́ẹ̀ wípé òun ò lè já ọmọ gbà lọ́ba. Tẹ́mi 48, mo máa block ẹ, mo máa block ẹ. Yeah, Tọ́mú Odeli backup, mo máa block ẹ. Mi ìfẹ́ ẹ̀yin ọmọ, mi ò fẹ́ ẹ̀yin ọmọ tí ò lẹ́kọ̀ọ́ lórí page mi. You understand? Kò sí ọba bẹ́ẹ̀. Tó o bá responsible fún ọmọ ẹ, tó ń tọ́jú àwọn ọmọ ẹ, tí ò ń tọ́ ọmọ ní school, kò sí ọba tó máa gba ọmọ lọ́wọ́ ẹ nítorí pé òun jọ ọba. Kò sí. How come kábíyèsí ò ṣe lọ gbé? Ẹ má jẹ́ kí kábíyèsí wá wò sùsùsù kó wá mí ìdárúkọ àwọn olówó olówó, kó wo principal school kan àbí vice chancellor university kan, kó nítorí pé òun jẹ́ ọba, òun máa já ọmọ wọn gbà lọ́wọ́ wọn, kán wá ní àwọn ò fi ọmọ fún ọba, kán ní dandan torí pé àwọn ọjọ́ ọba kí wọ́n lọ adopt ẹ̀. You understand? Dọ́lápọ̀ Awótúndé, you must, with due respect, Aláàfin, if Aláàfin Ọ̀yọ́ is still alive and he wish to marry you, he will marry you and nothing will happen. Your background must speak volume about what you are saying. You understand? Your background must really affect your reasoning. Ṣé rí ẹni tó bá ti ń ronú wípé ọba tó bá fẹ́ fẹ́ yàwó pé ó gbọ́dọ̀ rí poverty, àwọn ìrònú oníṣẹ́, ìrònú ẹni tẹ́bi ń pa. You understand? Àwọn tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, poverty ti bá wọn múlẹ̀ nínú ilé wọn. So what am I saying? Níbo lẹ wà? Kí ló dé tẹ́ ẹ fi Queen Dami fún Aláàfin Ọ̀yọ́? Ṣé ẹ rò wípé, ṣé ẹ consider the fact wípé Queen Dami ó máa di opó ọ̀sán gangan? Ṣé ẹ consider the fact wípé ní ọjọ́ tí Queen Dami ti fẹ́ Aláàfin Ọ̀yọ́ lẹ ti sign life ẹ̀ wípé ó máa fi irun orí dúdú, ó máa fi ṣopó láyé ẹ̀? Ẹ rò bẹ́ẹ̀ nítorí pé kábíyèsí dàgbà, wọ́n pẹ́ láyé, kábíyèsí ò ṣánkú. Ọba tó bá tó èjì kábíyèsí nílẹ̀ Yorùbá kó tó lọ, ká kíkú oríire. Ṣẹ́yìn ò rò wípé kábíyèsí wípé ọjọ́ tẹ́ ẹ ti gba iṣu, tẹ́ ẹ ti gba, ẹ consider joy ọmọ yín wípé Queen Dami máa fi irun orí dúdú, ó máa fi ṣopó láyé ẹ̀ ni, wípé ọmọ tó bá bí òun nìkan ló máa tọ́? Èyí ló wá jẹ́ kí n question ìgbésí ayé wo ni Dami ń gbé kó tó di wípé ó fẹ́ Aláàfin Ọ̀yọ́ gan. Ṣé Dami ò sí lára àwọn ọmọ tó jẹ́ wípé bí age of 16, age of 17, age of 18 náà ti kúrò nínú ilé, Tán máa ní mọ́mì mi mò ń bọ̀, tán máa dé lọ́jọ́ kejì, tán máa fún yín lówó oúnjẹ. Ìbéèrè ni o. Àbí single mother ni ìyá Dami ni? Àbí bàbá Dami ti kú ni? Ṣé Dami ò ti máa jáde nínú ilé kó jẹ́ wípé ọwọ́ ẹ̀ náà lẹ ti ń béèrè owó oúnjẹ? Torí tí Dami ò bá máa jìyà, tí Dami ò bá máa ronú survivor ní èjì yẹn, tí Dami ò bá máa ronú owó àti jẹ àti mú ní èjì yẹn, ó yẹ kí Dami àsìkò tó lọ fẹ́ Aláàfin, àsìkò tó máa ronú wípé mo fẹ́ further education mi, bóyá ó ti ṣe degree tó máa wò wípé mo fẹ́ ṣe masters, àbí bóyá ó ti ṣe OND tó yẹ kó máa wò pé mo fẹ́ lọ fún HND ni, tó yẹ kó máa rò pé bọ̀bọ́ kan, young guy kan tá a jọ pàdé tó jẹ́ age mate mi ni màá fẹ́, tó yẹ kó máa ronú kí lòun fẹ́ ṣe gan-an, kí lòun fẹ́ fi jẹ́ èèyàn láyé. Tí prayer ò bá ti wà ní orí Dami láti kékeré, ẹ̀yin òbí Dami, ẹrù àjàgà wo lẹgbẹ́rù Dami tí Dami fi ṣìyàn láti àárọ̀ kùtùkùtù ayé ẹ̀? Portable là ń bú. Mo rí tí gbogbo àwa tínú bí wò wípé báwo ni Portable ṣe kẹnu sí Dami, báwo ni Portable gan ṣe kẹnu sí Dami, báwo ni Portable ṣe máa gun àyà Dami. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì pátápátá, ẹ béèrè wípé báwo ni Aláàfin ṣe ń gorí Dami, bàbá àgbàlagbà. Ẹ má bínú o, mi ìjẹ́rí ikú bàbá yèyé fún ní èjì Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé sí ti Dami, báwo ni wọ́n ṣe jọ ń lájọṣepọ̀? Báwo ni Dami ṣe ń kìsì bàbá? Bàbá handsome lóòótọ́, bàbá lówó lọ́wọ́ tó bọ̀ ní èjì bàbá, báwo ni bàbá ṣe ń satisfy Dami? Ǹjẹ́ Dami láyọ̀ nílé bàbá? À ń rí wọn lóòótọ́, wọn àti àwọn sàwáwù ẹ̀, wọ́n á dáṣọ sí wọn lọ́rùn. Bàbá wọn, bàbá ń fi wọ́n ṣe ìyàwó orí adé. Bàbá fi wọ́n gbayì, gbogbo wọn pọ́n tọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n bóra, wọ́n dáṣọ sí wọn lọ́rùn. Báwo ni tí Mercy Dami àti àwọn tó kù pẹ̀lú bàbá? Ẹ dá mi lóhùn.
Aláàfin tàná Lámìdí Adéyẹmí kẹta, Queen Dami àti Portable, ta ló ṣe làákàyè, ta ni ò ṣe làákàyè? Aláàfin tó ń fi arúgbó ara kó àwọn ọmọge jọ níyàwó, kí ló rò nípa ọjọ́ iwájú wọn? Ǹjẹ́ òun gan tiẹ̀ rò wípé ọjọ́ ti lọ lórí òun? Torí bí ìgbà tó jẹ́ pé ó ti lọ àjídèwe kan tí ń gbé lọ́kàn lórí. Àṣà àwa kan sáwà tá a lanu tá à ń wò náà ni pé ṣé bàbá yìí ó rántí ọjọ́ orí rẹ̀ ṣá? Tọ́ ibi tí Dami ti ṣe làákàyè nìyẹn pé ẹ wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ anyway, pé ṣé bàbá arúgbó yìí náà ní wàá fi òwúrọ̀ mi jókòó tì? Kí ló pa wọ́n pọ̀? Níbo ni wọ́n ti rìn jẹ́ kó? Èmi ò mọ̀. Ṣùgbọ́n ẹ rántí wípé Dami kọ́ ló bẹ̀rẹ̀ à ń kọ́mọge jọ o. Olójú kò mí ò lọ ní Aláàfin Adéyẹmí kẹta, olójú kò mú ò lọ ni, ó sì fi hàn nú ayé rẹ̀. Ìwọ Portable, torí Queen Dami ní olóṣó, ó ní olóṣó lẹ́yìn jọ pàdé, which mean olóṣó nìwọ náà, ṣùgbọ́n òun ṣe làákàyè pé wọn ò gbọ́dọ̀ bímọ fún ọ.
Na you sabi, you sabi talk. When me and you meet, ìgbà tá a pàdé, bó láti pàdé, báwo la ṣe pàdé? Hookup kọ́ la fi pàdé ni. Ṣó yàwé ìyẹn ẹ̀wọ́? 2 years ni mo fi bọ́ ẹ, mo họ ẹ, mo họ ẹ, mo họ ẹ. Bí wọ́n bá họ ẹja, ẹja làwa máa ń dúró, ẹja la máa ń jẹ. O understand? Ìgbà tí mo wá rí ẹ bí ẹja, o fojú jẹja ni. Àṣé egun ní ẹ, yọ egun ní à. Mo wá họ, mo họ, mo họ. Olóyún ṣe ló ń ṣẹ́, Ò rọ́mọ bí kò gbọ́ pa, kò gbọ́ pó, kò gbọ́ áá, kò yẹ kó pa enterprises. Adẹ̀náwó, adẹ̀nára. Kí ló ṣẹlẹ̀? Bá a ṣe pàdé jẹ́ngbẹ́ débẹ̀, how we take meet? Did you remember my friend? You come. Oh, you sabi talk how we take meet. Ìwọ ló mọ bá ṣe pàdé, bó ṣe lè sọ. Ó yá, jẹ́ ká sọ bá ṣe pàdé. Lifestyle olóṣókà ló ń ṣe wúkọ́ ní àgọ́. Ó yá, jẹ́ ìgbé ẹ̀ débẹ̀. Ṣé kí n dá tí bá dárúkọ gbogbo àwọn tó wà ní list yẹn, number 1 to 20? Ẹ àwọn tó lọ ń kí ọba ní palace, àwọn olórin tó lọ ń kọrin fún ọba ní palace. Ẹ̀yin bá sì mi, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí kí tó dúró ọmọ yìí, mo search fóònù ẹ̀. Ó ní ó fọ́ fún mi. Can you give me your phone? Let me know more about you. Mi nǹkan lè gorí ẹ bẹ́ẹ̀. Ó ní ó fọ́ fún mi. Ó ní òkè. Ìgbà tí mo gba fóònù ẹ̀ ni mo rí pé, ah, mo rí picture ẹ̀ pẹ̀lú Aláàfin létà, Aláàfin Ọ̀yọ́. Mo ní, ah, ìwọ ọmọ yìí, ibo ló ti wá? Ó náà yọ ọba lòun. Mo náà yọ ọba bó. Ó ní late. Mo ní ẹ tó bá jẹ́ ọba yẹn ti kú, ó yá, ọba bá lórí ohun gbogbo, after king na king. Ẹ̀yin bọ́ọ̀sì mi, I search Queen Dami phone. Ṣé mo iye àwọn èèyàn tí mo bá bẹ̀? Àwọn olórin fújì tó ń jó, àwọn alágbára Èkó tó ń jó, ó ń wá. Mo béèrè pé wáì tó fi ṣerú eléyìí tí mo bá lórí fóònù ẹ̀, àwọn àṣírí àṣírí mi ò fẹ́ dárúkọ ni o, kí Nàìjíríà má bàjẹ́, kílẹ̀ Yorùbá má bàjẹ́. Ó wá lóhùn lóyún fún mi. Mo ní wọ ìwọ lóyún, dá padà. Ìwọ ọkùnrin dá mi, báwo ló máa lóyún fún mi? Fóònù ẹ kí n search ẹ, kí n mọ iye ọkùnrin tó fẹ́ ni mo bá gbogbo àwọn people yẹn bẹ̀. Mo forúkọ bò wọn láṣìírí. Àwọn róòdù wà ń bẹ̀, ẹ àwọn onífújì wà ń bẹ̀, wọ́n ń dó wọn. Mo ní wáì. Ó ní nǹkan tóun bá ní palace nìyẹn, pé bàbá ò lè ṣe dáadáa mọ́, pé wọ́n máa ń bá bàbá ṣe ni ìgbé, torí ẹ̀ àwọn máa ń travel láti Ọ̀yọ́. Ẹ̀yin fans mi, this story wey I dey talk, ó sì wá, ó sì ń lọ ní gbogbo time yẹn o. Ó lóun lóyún. Mo ní kó lọ yọ́ dànù. Tó yà wèrè, ta ló lóyún fún? Gbogbo àwọn olówó ayé, gbogbo àwọn alágbára ayé tó wà lórí DM ẹ yìí, ẹ ṣiṣẹ́ àti last week, gbogbo last month náà, ó máa delete gbogbo wọn kó tó wá bá mi rìn. Ló lọ, ló bọ̀, ó padà bọ̀ later, á padà tún meet later. Ló ní èmi jẹ́ kóun ṣẹ́yún o, igbó yá. Mo ní sọ lè serious? Ó ní, "Please take me serious." Dàmí mọ́yàwó tán. Mo mọ̀ gbọ́ba ní ẹ, ọba tún jọba lọ. Ọba ìkọ́ tí mo rí lára ẹ, ó jọba àtijọ́ lọ. Ọba ìní nìwọ, ọba ògo nìwọ. Dàmí tọ́, dàmí tọ́ mọ́yàwó. Mo ní ó yá, má fọ́. Mo ní kọ́ lọ gbalé fún ẹ̀yìn studio ló ń gbé apákẹ́jì ẹ̀ síbẹ̀ wípé kó o máa yọ wá. Ló ń lọ, ló ń bọ̀. Ẹ̀yin bá sì mi, ó bá mi jẹ́. Àwọn girls 10 ló lé lọ ń bá igbódé olórí láyà. Ìwọ tí mo yọ gbalé fún, ó wá lọ báyàwó mi. Ẹ ẹ̀mí ọ̀gá ìyẹn, ẹ̀mí ọ̀gá o, ìyẹn Bẹ́wàjì o. Olórí láyà ó lọ bá Bẹ́wàjì. Ó ní ẹ má worry, ẹ jẹ́ ká máa ṣe tún ní, ẹ jẹ́ ká máa ṣe bestie. Ló báyàwó mi ṣe bestie. The time wey she dey do bestie with my wife, ah, Ọlọ́run ẹlẹ́dàá mi, gbádùn Bẹ́wàjì. Bẹ́wàjì máa ń kọra mọ́ mi ní tí bá dénú lé, tí bá lóyà gbóúnjẹ wá, ó máa ń kọra ni. Tí bá ní gbé body wá, ó máa ń kọra ni. Àṣé bẹ́ẹ̀ mi àṣàdé tẹ́ Bẹ́wàjì ṣe Bẹ́wàjì o, mo bọ̀ o, mo fẹ́ dé Lẹ́kí o, mo fẹ́ lọ ṣe update. Ìyá náà ti gbọ́. Ibi baby ni ìyàwó lémi ni, ibi tó bá tó mo fi sí ló wà. Ẹ ọ̀rẹ́ sẹ́ndì ajé, ibi tí bá fi sí ló wà. Èmi máa lọ, mo yóò lọ lé Queen Dami. Bí mo ṣe ń délé Queen Dami, Queen Dami àmọ́ send picture mi sí ìyàwó mi pé. Ẹ̀yin fans mi, òun ló tọ́nà wọ́rọ̀, òun dẹ̀ máa gbọ́rọ̀. This girl Queen Dami, ìgbà tí mo search fóònù ẹ̀, mo bá àwọn all this kind of different kind of story bẹ́ẹ̀. Ìgbà tí ó wọ palace Aláàfin Ọ̀yọ́, bouncer ni boyfriend yẹ. Ìyẹn lọ bounce ọba ni. Ìgbà tó débẹ̀ ló ṣe kùrùkẹ́ kùrùkẹ́, ló wọnú àwọn èèyàn ọba, ló gba nọ́mbà, ló di pé ó di girlfriend ọba. Boyfriend di Queen Dami, ìyẹn bouncer, ó máa wá ń dọ̀bálẹ̀ fún Queen Dami later. Ṣé ń gbọ́?
Àwọn boyfriend ẹ̀ tó bàjá ní school tó ti fún ní shop breakfast ẹ̀fọ́ ọlọ́mọ gbé, ó máa ń fi ọlọ́pàá gbé wọn. Gbogbo àwọn bodyguard ọba ló máa ń fi lù wọ́n. Ìgbà tó wọlé ọba jẹ́ mẹ́rì, ọba tún fẹ́fẹ́ lòmíì lé. Ẹ̀yin fans mi, kò dá mélòó kọ́ ló sówó palace ìyẹn lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ yẹn lé ọba kọ́lọ́ ń fà ń kẹ́ ọ. Queen Dami ló kó ló sówó palace, ó ní wọn ò gbọdọ̀ fẹ́ ẹlòmíì mọ́ òun mọ́. Ó wá fi àwọn girls yẹn ṣe polygamy, ó wá fi wọnú àwọn ìyálé ẹ̀, ó fi wọnú àwọn ìyálé ẹ̀ débi pé mo wá bá a fà ó ní à bàtà àwọn ìyálé òun máa lọ ń dókòó gbòòrò wípé nǹkan tó fi ṣẹ̀ṣẹ̀ ìdálẹ̀ ẹbẹ̀ nìyẹn pé bàbá ti dàgbà ṣẹ́gbẹ́ bọ̀. Ó ní bàbá ló lọ ọmọ owó òun o. Ìlà èmi ni mò ń rán mọ́ school ni mò ń ṣe gbogbo ẹ̀. Ó fẹ́ palẹ̀ mi jẹ́, fẹ́ bọ̀nà mi jẹ́, gbogbo àwọn girlfriend ló ti lé dànù. Ó léyàwó dànù, ọlọ́lọ́ ní kí àwọn ìyàwó mi má lọ. Ó ṣe polygamy. Olórí burúkú olóbùsán. Àwọn òbí ẹ wọ́n máa ké fún ẹ báyìí ni because they are not proud of you. Ó ṣẹ̀sín, ó ṣẹ̀sín lọ́dọ̀ ọba àkọ́kọ́, òtún àṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin bá sì bí bó ṣe ṣe polygamy, ìyẹn Queen Dami bó ṣe ṣe polygamy lọ́dọ̀ ọba ẹ ìyẹn Aláàfin Ọ̀yọ́, débi pé ilé yẹn dùn ní ìgbà tó kó bẹ́ẹ̀ lóríṣiríṣi ṣẹlẹ̀ tó wọ bẹ́ẹ̀ olórí burúkú ó wọ bẹ́ẹ̀ ní ìwéré ṣẹlẹ̀. Ẹ ìwọ tẹ́gbọ̀n gba àwọn boyfriend yẹn lọ rán lẹ́wọ̀n, ó ní kó máa lọ lù wọ́n ni. Bouncer ni boyfriend yẹn, boyfriend yẹn padà dọ̀bálẹ̀ fún ọba lèmi ọ̀gbẹ́ni ya wèrè dànù. Ó sáwọ́ Lẹ́kí, ọmọ wa dókó Lẹ́kí, gbogbo àwọn olówó Lẹ́kí lọ́dọ̀. Screenshot gbogbo ẹ̀ wá lẹ́yìn lọ́wọ́ mi o, mo jọ gbogbo ẹ̀. Òun ẹ̀yìn ìyẹn Queen Dami tó bá jẹ́ pé ó ṣe ó hùwà gidi lọ́dọ̀ ọba Aláàfin Ọ̀yọ́, ó yẹ kó máa gba pension, ó yẹ kó máa gba salary. Ọmọ yẹn, èmi ni mo bá bọ́ ọmọ yẹn, èmi ni mo bá sanwó school, best school, number one school nínú àdúgbò lọmọ yẹn ń lọ. Ẹgbẹ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ kò lè. Olórí burúkú, ó kẹrù, ó kó generator. Ìwọ aláṣọ mẹ́ta, ìwọ Queen Dami, kí ló kó wá? Ó kó fan ìyẹn, fan mẹ́ta. Ẹ gbà mí, ẹ̀yin bá ń sìn mí, olórí burúkú lọmọ yẹn. Débi pé gbogbo deck, gbogbo nǹkan, ó tún wá wọnú yàrá, gbogbo àwọn sẹ́mi oríṣiríṣi ló kó. Ó lè ní ó lè ó ní nǹkan tó wúlò fóun lòun kó. Olórí burúkú, ó rí pé gbogbo bó ṣe tún kó nǹkan tó ìkan ò tún tọ́nú lé yẹn, ó lè kọ́ látàn. Bíbí ire kò ṣeé fowó ra, wúrà àti fàdákà. Olófo ká tó mọ̀, ó ti ń tọrọ owó, wọ́n ti ń tọrọ owó fún, wọ́n ti ń dáwó fún. Bọ́n ṣe dáwó fún nígbà láàfin jọ́sí, olórí burúkú Gistlover bẹ́ẹ̀ tọrọ owó gbà yẹn rántí ọgbẹ́ ẹ̀ lọ. Kàtá okòlò lọ́dún kàtá nínú àwọn tó dó kàtá bí pọ́fẹ́ lọ dó London ni mo tú àṣírí ẹ̀ pé mi ni mò ń fẹ́ o. Ó send passport wèrè fún padà láti embassy pé wọ́n ní pé Sàṣù ló ń dó ẹ. Gbàgbà mọ̀ pé ẹni tó ń do ló fẹ́ sponsor ẹ̀ lónìí àgbáyé. Sàṣù ti ń do ẹ̀ kànú ò lè wá London mọ́ o. Bóyá gbà tí mi ń do mọ́ǹsìn, bóyá ó lè padà lọ o, bó lọ máa dóko ẹ o. Ẹ ẹ sẹ́ńdòṣì ló ń ṣe. Mo dè mọ́lẹ̀ ni, mo fagbára dè mọ́lẹ̀. Mo ní nǹkan tí mo ní mo fi dè mọ́lẹ̀, mo fowó mi dè mọ́lẹ̀, mo forúkọ mi dè mọ́lẹ̀. Ó wá ń jọ lánú ọlá mi. Bíbí ire kò ṣeé fowó rà. Ṣé ó làbọ̀ ẹdú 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 ẹ kó olóyún kó má fi bímọ ẹ kò yé kó pa sórí bàdá bá dúró ẹ pa ni. À èmi kẹ̀dẹ̀rẹ̀ mò ń dóyàtì à gbogbo ìgbà gbẹ à ọkọ mi ẹ fẹ́ pa mí ni ẹ dẹ̀ ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni ẹ Ah, king ẹ̀dẹ̀ wa ń kọ́ mi báyìí, ilé ìdẹ̀ ń kọ́ mi báyìí. Ṣé mo ìrọ̀ o, mo kàn ẹ́ tẹ́lẹ̀, mo kàn ní kí n kàn change style pé kíní ni gbogbo ìgbà mo ń change style, gbogbo ìgbà mo ń jókun dá mi ẹ